Ó kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tá a tún ti láǹfààní àti tún máa wòra wa, gbọ́ra wa. Etí wa ò ní di, etí wa ò ní gbọ́ bí láti Èdùmàrè. Ire ire lójú owó rí, ire láàmú fojú wa rí o. Ire ire lójú owó rí, ire láàmú fojú wa rí o. Ire ire, ire ire là á sọ̀rọ̀ ataare, ire láàmú fetí wa gbọ́. Well, eléyìí tí ń jà rìnrìn nígboro náà ni lọ̀rọ̀ Baltasar, aráàlú Equatorial Guinea, tí wọ́n bá kíní tape ńlẹ̀ ẹ̀ tí wọ́n ló ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú obìnrin bíi 300, 300. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tá a lè pè ní arítẹnimọ̀ọ́wí, afàpáàdì jànrànjànràn bó tiẹ̀ mọ́lẹ̀. That same day tí ròyìn kàn káàkiri wípé wọ́n rí fídíò arákùnrin kan láti Equatorial Guinea, pé arákùnrin ọ̀hún ó lájọṣepọ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn obìnrin. That same day náà lọ́wọ́ mi bá fídíò kan lélẹ̀ tó jẹ́ pé ó burú jáì. Tó máa sọ pé nǹkan brutal, ó burú jáì, ó fẹ́ẹ̀ le ju ti Baltasar lọ. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn èèyàn kan, mainly ọmọ Yorùbá, ni wọ́n kóra wọn jọ sínú ilé kan tó fẹ́ dàbí òtẹ́ẹ̀lì. Wọ́n kóra wọn jọ sínú ilé ó fẹ́ dàbí òtẹ́ẹ̀lì, wọ́n dẹ̀ pọ̀ ńbẹ̀. Tí mo bá bù kéré, àwọn tí yọ wà nínú ilé yẹn, wọ́n á máa súnmọ́ 50. Tí bá wá wò ó, àwọn obìnrin tí ń bẹ ń bẹ̀, èyí tó wọ pátá sídìí nínú wọn kò sí. Àwọn ọkùnrin tó wọ bọ́ksà sí fùrọ̀, wọ́n ń gbé olújogijogi jáde tí wọ́n ń fi léyìn wọ́ kámẹ́rà káàkiri. Now, n tó sáré wá sórí ọkàn mi ni pé kí lè ròǹgbà wọn? Kò sí minor láàrin wọn, àgbàlagbà ní gbogbo wọn. Pẹ̀lú ìrísí àti ìwò wọn, mo fẹ́ lè sọ pé gbogbo àwọn obìnrin tí ń bẹ ńbẹ̀, kò sílẹ̀ tí ò tí wọ́n bá sílé ọkọ, wọ́n ti bímọ rí. Tí wọ́n bá tí ì bímọ rí, wọ́n ti rò pé páwọn ò lè bímọ mọ́. Wọ́n ní lọ́kàn páwọn tún máa páwọn máa marry mọ́ láyé, because ìgbé ayé tó ń gbé lórí tébù, wọ́n gbé sísà síbẹ̀, wọ́n ń gbé kọ́ńdọ̀mù ṣeré káàkiri. Ẹ má bínú o, tó bá jọ sọkúsọ o. Kàyéfì tí mo rí ni mo ní ká jọ béèrè lọ́wọ́ ara wa pé bó láyé ń lọ. Ǹjẹ́ orílẹ̀-èdè yìí ní integrity mọ́? Ṣẹlẹ̀ Yorùbá ní culture mọ́? Ní tí wọ́n pè níwọ̀ ọmọlúàbí, ńbo la gbé ìsọnù sí? Ó wà very very unfortunate. Kò ń ṣe sí ìtọ́ da. 5 minutes plus ní fídíò yẹn. Now, pẹ̀lú ìrísí ilé yẹn, like I said, hotel ni bó dàbí ẹni pé òkè ni, bóyá àwọn nìkan ló wá gba òkè yẹn, bóyá ẹni tó wà lóòtẹ́ẹ̀ wà láàrin wọn. Ẹni tó wà lóòtẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀, àbẹ́ni tó ní òtẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. So now, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ibi tó dàbí báà tán, ẹni tó record wọn wá bẹ̀rẹ̀ sí ní wọ yàrá lọ́kọ̀ọ̀kan, lọ́mọ rí ibi tóbìnrin ti wà lókè tí ń kúrú tí ń ga, tí ń kúrú tí ń ga, tàbí tọ́mọ rí ibi tọkùnrin ti wà lókè tí ń kúrú tí ń ga, fàlà fòló fòló jàn fòló jàn fòló jàn fàlà fòló fòló jàn. Ní ti bí náà mọ̀ pé ń jò mo ti rí san lámbà pa kóró fi san lámbà pa, ń jò mo ti rí san lámbà pa kóró fi san lámbà pa. Mo wá ń béèrè pé ńbo là ń bálé ayé lọ? Ńbo là ń múlé ayé lọ? Kí ni tá a sọlẹ̀ yìí dà? Kí lè ròǹgbà wọn? First question mi nìyẹn. And again, báwo làwọn adult bẹ́ẹ̀, bó ni wọ́n ṣe bára wọn sọ? Ta ló lérò yẹn lọ́pọlọ?
Ta ló kọ́kọ́ sọ fún? Bóun náà ṣe introduce ẹ̀ sáwọn tó kù? Báwo ni wọ́n ṣe accept? Kí lè rè tán fẹ́ jẹ́ ń bẹ̀? Lélẹ̀ tó túmọ̀ sí pé oríṣiríṣi bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀ rí. Tẹ́ bá rántí, lọ́dún kan, fídíò kan náà ń káàkiri lórí social media, bọ̀ kò rìn jìnnà púpọ̀. Fídíò yẹn, tí n bá wo dáadáa, yóò ti tó bí ọdún 4 sẹ́yìn tàbọ́dún 5. Tẹ́ bá rántí, ó ṣò clubhouse kan tó ní beach àbí tó ní swimming pool. Now, majority àwọn obìnrin tí wọ́n ń bẹ́nu omi yẹn, wọn wọ nǹkan kan sí di rárá rárá. Níbẹ̀ láti ráwọn ọkùnrin látòkè tí wọ́n ń fọ́nwó sílẹ̀, tówó ń bọ́ sínú omi, tí wọ́n ń náwó fún wọn, àwọn tó ń bára wọn sùn ńbẹ̀ láàrin gbangba ńbẹ̀, ní gbangba àta ni o, kò ń ṣe lálẹ́ o, lójúmọmọ. So one, Yorùbá náà pọ̀ láàrin wọn o. Bóò ni wọ́n ṣe sọ? Bóò ni wọ́n ṣe gbà? Ṣé nítorí owó yẹn náà ni? Bàbá wa náwó tán, ọmọlúàbí ńkọ́? Èèyàn mélòó ló máa rí fídíò yẹn? Èèyàn mélòó ló ti rí fídíò yẹn? Because òye yé mi pé fídíò yìí ò tí ì tàn káàkiri ní ó jẹ́ ká ti gbà á bí ẹ ń gbàgbọ́ ọtí, ní ó jẹ́ ká ti gbé bó ṣe yẹ bá a ṣe gbé ti Baltasar. Now, ọwọ́ ta ni fídíò báyìí yóò bọ̀ sí? Ọwọ́ èèyàn wo ni yóò bọ̀ sí? Sọ́wọ́ àwọn ọmọdé ni àbọ̀wọ́ àwọn àgbà? Tó bá bọ́ sọ́wọ́ àwọn ọmọdé, kí là ń kọ́ wọn? Láyé àtijọ́, tá a bá ń play orin, tó bá fẹ́ débi tó ti sọ̀rọ̀ sọkúsọ, á sáré pause ẹ̀, á sáré forward ẹ̀, a fẹ́ jẹ́ káwọn ọmọ wa gbọ́. But unfortunately, n táwọn ọmọ yìí ń gbọ́ nílé ìwé, tí wọ́n ń gbọ́ nílé ọ̀rẹ́ wọn, tí wọ́n ń wò lọ́dọ̀ ọ̀rẹ́ wọn, tán ń wò lọ́dọ̀ olùkọ́ wọn, tán ń wò láàrin ara wọn léèwé, ọkọjá ń táwa tá a pera lóbi gan wò lọ tàbí tá a rí lọ. Òun là ń mọ́ fàfà ìdí igi là á bá a. Very very unfortunate pé kò ṣeé play lórí program. I mean, mi lè play fídíò yìí, kò ṣeé play rárá rárá, ṣùgbọ́n ń play ẹ̀ fún yín, ẹ gbọ́ pẹ̀lú máìkì mi. Orin tí ń play yẹn ni ìfi ní play ẹ̀ púpọ̀ o. Tó bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ mọ́ play ẹ̀ fún yín o, ẹ máa gbọ́rọ̀ tó ń sọ o. Wọ́n ń jó o. Gbogbo àwọn ìdí tó ń gbé síta kò sí lè tọ́ rẹwà ń bẹ̀ o. Àwọn ìdí tó ti tà tán, tó ti rà tán náà ni o. Ìdí náà nìkan máa náwó sí yẹn o. Èèyàn kan ní tọ́ọ̀bọ̀ ń di yìí o. Ẹnìkan ló ní ká wá fún kọ́ńdọ̀mù yẹn o. Ẹ ti ń gbọ́, ṣe bẹ́ẹ̀ ń gbọ́ fúnra yín. Èwo tó lẹ tó ń ṣe yìí? Ẹ rí i pé Yorùbá ni wọ́n. Nǹkan ọmọkùnrin náà ń gbé káàkiri yìí. Well, Àkàndá, bí mo play ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti rí i, ṣùgbọ́n tẹ́ ẹ bá láǹfààní láti rí i, yóò dùn yín jù mí lọ, yóò bí yín nínú jù mí lọ. Ẹ̀yin náà máa béèrè series of questions. Gain ni wọ́n ń bẹ̀ gangan kò yé mi. Is it for fun or for business? Tó bá jẹ́ for business, bó náà ṣe negotiate? Ìkan sọnù wọn pé mo ní kó wá dómi, ó lóun ò dómi o. Tó bá jẹ́ negotiation ti wà, kò ní sí pé mo ní kó wá ṣe, ó lóun ò ṣe o. So wọ́n kóra wọn sínú ilé kan bíi Big Brother Nàìjà. Ìyàtọ̀ tiwọn ni pé kálukú ló ní yàrá nù hòtẹ́ẹ̀lì ńbẹ̀, kì í dẹ̀ sí kálukú yàrá ọ̀dẹ̀ kárí. Ẹ̀ ń bá fẹ́ ṣe tiẹ̀ ni wọ́n múra wọn wọ yàrá lọ. Kí wàá ní wọ́n ṣe? Wọn ò tilẹ̀kùn yàrá, yàrá tilẹ̀kùn room kankan bẹ̀. Obìnrin ẹni tó record wọn, obìnrin ni tó mú kámẹ́rà dání, bóyá ọkùnrin dẹni, I don't know. Obìnrin tiẹ̀ ni ó ń sọ̀rọ̀ lẹ́yìn kámẹ́rà. Awọ room kan, yóò record àwọn tí wọ́n bára wọn ṣe ń bẹ̀. Nǹkan ẹyọ kan tán fi bora wọn láṣìírí ni pé wọn ò sóòjú ara wọn bọ̀. Ẹ́ rí bí wọ́n ṣe, ẹ́ rí gbogbo nǹkan tán ṣe, ẹ́ rí gbogbo ráúráú. So Ọlọ́run nínú àánú ẹ̀ lókùn tó fẹ́ gba orílẹ̀-èdè yìí. Sá sọ pé ìṣẹ́ ni, ṣé wọn ò ní làákàyè mọ́ ni? Ṣé wọn ò ní tìjú mọ́ ni? Ìtìjú ń bẹ ńlẹ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀, sáwọn eléyìí ti gbé tìjú tà ni? Ṣé wọn ò ní ìdí tìjú mọ́ ni? Ṣé wọn ò ní lọ́kàn pé ìtìjú wúlò ni? Kí ni wọ́n fọkàn sí pé yóò ṣẹlẹ̀ lọ́la? Irú ìgbé ayé wo ni wọ́n ń gbé? Kí ni tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí báyìí? Ẹ jẹ́ n tọrọ ṣẹ́jú kan lọ́wọ́ yín. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @OEA_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ọlọ́run ò ní jẹ́ kí tẹnì kọ̀ọ̀kan láàrin wa kó ṣòro ṣe o. Àní rí dààmú tí ó jagbára wa lọ, ṣùgbọ́n ẹni tó bá mọ̀nà látẹ̀lé. Bí èèyàn bá ń ṣàkíyèsí àwọn nǹkan kan tí ò normal, tí ò yẹ kó rí bẹ́ẹ̀ nínú àgọ́ ara, tàbí èèyàn ńlá nǹkan kan kọjá, Yorùbá ní bọ́ bá rú ni lójú sí la bilẹ̀ léèrè. Ìwúrí ọdún tó máa wáyé pẹ̀lú OEA Herbs and Shrub Spices, December ló máa wáyé. December tá a wí sì ti dé tán. Ṣe mọ̀ pé mo ń gbìyànjú láti sọ fún wa wípé ká try láti tètè forúkọ sílẹ̀. Mo tètè dé, mo ráyọ̀, mo pẹ́ lẹ́yìn, àánú ṣe mí. Ọ̀pọ̀ ẹ̀rí pọ̀ pẹ̀lú àwọn tó ti participate ńbẹ̀ sẹ́yìn sẹ́yìn. This is your own time of testimony. Ìwọ náà lẹ́rìí ayọ̀ lágbára Ọlọ́run. Ọmọ ló ń wá ni, iṣẹ́ ló ń wá ni, àìṣedéédé ọjà ni, nǹkan ọ̀lọ́ déédéé ni, ẹtì ló ń borí iṣẹ́ ẹni, kàn sí wọn. Now, lórí ìṣẹ̀lẹ̀ tí mo ń sọ nípa rẹ̀ yìí, number one, kẹ́nì kankan mọ́ béèrè fídíò kankan lọ́wọ́ mi o. Mi ò ní send ẹ̀ sẹ́nì kankan o. Kò ṣeé play anywhere, kò ṣeé upload anywhere. Ní ìwà mọ̀ bóyá mo tiẹ̀ lè, bóyá mo lè lo díẹ̀ ńbẹ̀.
Gbogbo àwọn ibi tán ti ń gbé okó jáde, nǹkan kan, kéèyàn ó gé bẹ̀ kúrò láti establish fact. But ní téèyàn ó lò tí ó wà á tí ó ṣàkóbá fún platform èèyàn, ó better kéèyàn ó wèfẹ̀. But tí èèyàn ò bá rí nǹkan tí mò ń sọ nípa ẹ̀, ẹ̀ ní mọ bó ló ṣe bad sí, bó ló ṣe bàjẹ́ sí, bó ni ò ṣe wojú rí sí. And you will also have one or two questions láti béèrè lọ́wọ́ ara yín tí ò ní sẹ́ni tí yóò dá yín lóhùn, because kí n tó wá sórí ètò, mo ti béèrè ẹ̀ lọ́wọ́ ara mi, béèrè lọ́wọ́ àwọn èèyàn tó yí mi ká pé kí ni mission wọn gangan. Àárín nǹkan kan pick jáde. Tó bá jẹ́ green film náà fẹ́ ṣe, a mọ̀ wípé, ah, ok o, wọ́n ní purpose náà fi ṣe o, torí owó náà fi ṣe o. Wọ́n ti ṣe green film ńlẹ̀ yìí ti ẹ̀ tí a mọ̀ tí mo fẹ́ tí mo wé, ká mọ̀ pé blue ni. Ẹ ti mọ̀ nǹkan tí mo ń sọ, ká mọ̀ pé blue ni, green film, green movie. Wọ́n ti ń ṣe ńlẹ̀ yìí ti pẹ́. Bọ́n ṣe ń ṣe, èmi ò mọ̀. Níbi tán ti ń ṣe, èmi ò mọ̀. Mo sáà mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà náà tí wọ́n ti ń ṣe lọ́jọ́ tó pẹ́. So orílẹ̀-èdè yìí ń fẹ́ ìrànlọ́wọ́ èmi àti ẹ̀. Problem tá a ní ni pé àwọn tí ń ba ilẹ̀ yìí jẹ́ lọ́pọ̀ ju àwa tí ń tún ṣe lọ. Ìkọ̀ọ̀kan làwa tó ní lẹ́mìí láti tún ṣe. Àwọn tí ń bà á jẹ́ lọ́pọ̀ jù, àwọn tó ní lẹ́mìí láti tún bà á jẹ́ sí i ló tún pọ̀ jù. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń fa orílẹ̀-èdè yìí wálẹ̀ every blessed day. Àwọn tí ń bẹ nílé ìjọba, àwọn ń kówó jẹ lójoojúmọ́, wọn ò rántí wa, wọn ò ní interest nínú wa. Àwọn Boko Haram ń ṣọṣẹ́ lójoojúmọ́, wọ́n ń pààyàn kí lórílẹ̀-èdè má nísinmi. Àwọn ajínigbé ń jìyàn gbé lójoojúmọ́, àwọn èèyàn kan ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn kan, káwọn èèyàn sínú dààmú dààbò. Àwọn olè ń kànlẹ̀kùn àwọn èèyàn kan, wọ́n ń jálẹ̀kùn lé wọn lórí, wọ́n ń gbowó lọ, wọ́n ń gba nǹkan lọ́wọ́ wọn every blessed day. Owó iléèwé ọ̀gá lọ, ọ̀pọ̀ òbí ní sunkún kiri. Gbogbo wa là ń lament. Owó iléèwé kọjá bẹ́ẹ̀. Kò sétò ìlera kan tó Gíríkì, ojú ọ̀nà kankan ò dáa. Láti Ifẹ̀ síbàdàn, wọ́n pàṣẹ ní ìsìn, kò tí ì ju bí oṣù mélòó kan lọ, ó ti bàjẹ́ ju bọ́n ṣe pàṣẹ bọ́n ṣe bá kan tó pàṣẹ lọ. Àtúntì ń gba wọ́wọ́ padà. Bọ́ bá ń lọ Ìbàdàn ní ìsìn láti Ifẹ̀, ọ̀tún tó bá gbà làwọn mọ́tò tí ń bọ̀ láti Ìbàdàn náà ń gbà báyìí, because ọwọ́ left yẹn ò ṣe rìn mọ́. Kí wàá lọ́ọ́ dáa ní Nàìjíríà? Àwọn tí ń bẹ níjọba, kí ni wọ́n sọ fún apá wọn ń ṣe gangan? Látòrí ààrẹ, lórí àwọn senator, lórí rep, lórí ministers, lórí commissioner, lórí gómìnà, lórí house of rep, lórí state house of assembly, kí ni kókó nǹkan tí wọ́n mú ṣe tó jẹ́ lórí àwa mẹ̀kúnnù ni? Àwa mẹ̀kúnnù náà dẹ̀ tó help ara wa. Àwọn tí ń fa ọmọlàkejì wálẹ̀ lọ́pọ̀ jù láàrin wa, ẹni tí ó tún lu ọmọlàkejì ẹ̀ ń jìbìtì lọ́pọ̀ jù láàrin wa. Àtúntì lè fi tó ń tán ra wa. Bá ń ṣe nǹkan yìí, ọ̀nà tá a fi gbowó sálọ láàmú wa. Jájọ dòwò pọ̀, ọ̀nà tá a fi pẹ́ ń tá a jọ dòwò pọ̀ láàmú wa, tó yẹn máa jẹ́ tiwa nìkan. Wọn help wa, àwa náà help ara wa. So Ọlọ́run ṣàánú gbogbo wa o. Wẹ́ẹ̀ làkàndá ló rọrùn lẹ́nu bíi tẹ́jọ́ ọ̀tán lẹ́nu ó kó okùn àgbà o. Ẹ jẹ́ mọ́ lọ́ntẹ̀mí o. Ẹ subscribe sí channel yìí, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, àtàwọn channel mi tó tún kọ, Awikonko TV, Authentic Yorùbá TV, fún program wa ní Onídèmọdè TV show, Onídèmọdè TV show. Ẹ̀yin náà gbìyànjú láti wo Authentic Yorùbá TV tàbí kẹ́ search fún Onídèmọdè lórí YouTube, ó máa gbé wá fún yín lágbára Ọlọ́run. Ẹ máa gbádùn ẹ̀ gan. Very very educating, entertaining and informating. Lágbára Ọlọ́run, ẹ máa gbádùn ẹ̀ dáadáa. Well, tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì. Àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awíkonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.